Ìbí Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tí a kò kọ́ ní ògbélé tí a kọ́ ta o. Wo arábìnrin tó ń pèsè àǹfààní ẹ̀kọ́ fún àwọn ọmọ tí kò lọ sílé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ọdún 2018 ní Omidan Prayer Ngbaso gba lẹ́tà fún ìsìnrú rẹ̀ ní ìpínlẹ̀ Plateau lẹ́kùn àárín gbùngbùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó dé ibùdó agùnbánirọ̀ rẹ̀ ló ti rí i pé púpọ̀ nínú àwọn ọmọ tí ó yẹ kó wà nílé ẹ̀kọ́ ni wọ́n rìn gbèrègbèrè kiri láìsí ohun kan tí wọ́n ń ṣe pàtó. Ìpínlẹ̀ Plateau wà lára àwọn ìpínlẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ìkọlù ìjà ọjọ́ pípẹ́ àti ìkọlù àwọn agbébọn ti gbilẹ̀ jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ ìgbà ni wàhálà láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní ti máa ń wáyé lórí ìṣàkóso àwọn ohun èlò pàtàkì bí omi àti ilẹ̀ oko. Ọ̀kẹ́ àìmọye ẹ̀mí ló ti kú tí omilẹ́gbẹ́ mìíràn kò sì ní ilé lórí mọ́ o, tó sì dín àǹfààní ètò ẹ̀kọ́ fún àwọn ọmọ èwe kù ní ìpínlẹ̀ náà. Orílẹ̀-èdè Nàìjíríà làwọn ọmọdé tí kò láǹfààní láti lọ ilé ẹ̀kọ́ pọ̀ sí jùlọ lágbàáyé, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ kan tí àjọ tó ń bójútó àwọn ìwé lágbàáyé UNICEF fi síta lọ́dún 2018. Ní nǹkan bíi mílíọ̀nù 10.5 àwọn ọmọdé tí ọjọ́ orí wọn wà láàrin ọdún 5 sí 14 ní kò sí ní ilé ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìlàjì àwọn ọmọdé wọ̀nyí ló sì jẹ́ pé ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n pọ̀ sí jùlọ. Bẹ́ẹ̀ bá gbàgbé, Olóyè Olúṣẹ́gun, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, fi léde pé àwọn ọmọ tí ẹ kọ̀ láti kó lọ sílé ẹ̀kọ́ yìí, tí ó bá máa fi di ọ̀la nítorí ẹ̀kọ́ tí wọn ò ní, ó ṣeé ṣe kí wọ́n darapọ̀ mọ́ àwọn agbésùmọ̀mí láti máa domi àlàáfíà orílẹ̀‐èdè Nàìjíríà ìrú. Ó ṣeni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ní kò tilẹ̀ náání tí kò sì kọbi ara sí pé àwọn ọmọdé wọ̀nyí kò sí nílé ẹ̀kọ́ tí wọ́n sì ń ṣe agbe káàkiri ojú pópó. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.